There is God o.
Bọ́ọ̀ tó lóhun lógun yẹn, báwo mo ṣe máa.
Man of God. Man of God, mo ti wá yín kiri náà.
Ẹ ṣé kò sí?
Man of God, ó wà. Ẹ rojú one of my pepper soup tí máa ń sọ fún yín.
Ẹ pẹ̀lẹ́ jàre, my sister. Bàbá tó yẹ ẹ̀jẹ̀ tí ń dàgbà náà.
Chai.
Ẹ má bínú lédì jọ, ṣe lè bá mi yí bíríbírí?
Days irú ọmọ wo wá yìí torí ọ̀nà.
Alàgbà, alàgbà, ní sùúrù, nǹkan tá à ń sọ̀kọ̀ ilé àníkẹ́ bá mi ṣe prayer fún yàn. Ẹ kí lẹ parọ́ fún gánà, alàgbà?
Mo fẹ́ mọ̀ bí nǹkan tó ń ṣe bí àtòkísẹ̀lẹ̀ lógun yẹn ti ń mú wá ní.
Fúnkẹ́.
Nìkan ni.
Ojú nìkan ni. Ẹ nǹkan tó wọ́n ń ṣe lédì ó wá kọjá agbára tèmi.
Lọ́nà wo ni ẹ o?
Ò ṣe ṣé yóò ti pè nípa iléeṣẹ́ tó pè ní Talk to Arik ni?
Talk to Àríkẹ́, mo ti gbọ́. Ẹ ṣé wọ́n ṣe nǹkan bá.
Àwọn ló ń gbà fún lọ́wọ́lọ́wọ́ náà. Talk to Arik, àwọn ló máa ń sort out any human skin problem rárá, bíi flawless and glowing skin.
Talk to Arik.
Pedicure and manicure.
Talk to Arik.
Pọ́bánbárì, àwọn tó wá ń ṣe body massaging àti facial treatment.
Daddy, mo wá gbọ́ pé wọ́n ní wọ́n ń ta irun bẹ́ẹ̀. Ṣé
Irun ní kọ́kọ́ ni wọ́n ń tà á. Bó ṣe ń ta àwọn wèé fún oríṣiríṣi náà lọ́tà, àwọn nice dish wash pábánbárì ẹ̀, wọ́n tún wọ́n ta àwọn nice perfume tó pé tó bá gbé mú sí inú àmọ́ ṣàdúrà fẹ́ tó tẹ̀ sára ni.
Daddy, ó yá, fẹ́mi ládírẹ́sì bẹ́ẹ̀.
Àdírẹ́sì ibẹ̀ ò ní sí ṣèbí shop 74, block F4, Àríṣekọ́lá Plaza, UI Road, Bódìjà, Ìbàdàn ní ọ́fíìsì wọn wà náà.
Ẹ kí wá ní tẹlifóònù nọ́mbà wọn?
Èyí rẹ̀ pé wọ́n máa yẹn fún mi ní nọ́mbà ẹ̀, 09070305199 ni.
Inú iṣẹ́ lè repeat again.
09070305199 ni.
Alàgbà, ẹ ti rí wa ná.
You say I be a tomato, you see me come Me one more night.
It's Die Hard Beats.
Give me one more night, night,
Oh, yeah.
Give me one more night, night, night with you.
You big, big. I know you're high and you wanna get down tonight. You sipping Henny in the club and it feels so right. So we could get down in the back of the club tonight. 'Cause I just want to handle you. Girl, I just see it for your body, say you wanna get down.
Get down on it.
Not if all for me, I got the money.